Hello, ẹ̀yin èèyàn mi, a kú gbẹ́ngbẹ́lẹ́kẹ̀, a kú gbẹ̀ngbẹ̀lẹ̀kẹ̀, a kú gbádùn, a kú ṣéènì. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ní ẹ jẹ́ a ṣe congratulations fún Naomi lẹ́ẹ̀kan sí. Naomi, ẹ bá wa kí Naomi pé ó kú oríire o. Ó ti win ní case ẹ o. Case stampede ọjọ́sí. Ọlọ́run ti wà pẹ̀lú ẹ, ó ti gbé níjà o. Wọ́n ròyìn ní palace lẹ́nìí. Wọ́n ní ìdùnnú ṣubú layọ̀. Ìdùnnú ṣubú layọ̀ o. Naomi ti win ní case. Wọ́n ní the way tí kábíyèsí àti Naomi fi hug ara wọn lénìí. Oh my God. Ojú ti ti ẹlẹ́gàn. Àràbọ̀ wò mọ́ o. Ojú ti tẹlẹ́gàn o. Jésù ti ṣeun. Ọlọ́run ṣeun. Ọba mi ò gbéni níjà kẹ́rù òbò níjà. Dúpẹ́, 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 mo bá yọ̀. Àwọn onídùúdùn, àwọn tó tínú wọn dùn sí nǹkan rí. Àwọn nìkan bá wa yọ̀. Ojú tí èṣù àtàwọn ọmọ ogun ẹ̀. Bẹ́ẹ̀ ni. Wọ́n náà ti win ní case yẹn o lénìí o. Wọ́n ti discharge wọn o. Wọ́n ní Olúwa ti ṣe o. Ogun ti tán. Ọ̀tẹ̀ ti tán. Olúwa ṣeun. Wọ́n ròyìn. Wọ́n ní lénìí yìí pé the way tí Naomi fi hug ọkọ ẹ̀, pé in fact wọ́n lójú tì wọ́n. Wọn ò lè sọ̀rọ̀. Ṣé mọ̀ pé wọ́n ní Mariam pé ó pẹ̀lú àwọn tán lọ kó bá Naomi ní Ìbàdàn níjọ́sí stampede. Ẹ rí i pé Ọlọ́run Naomi ó ga o. Ọlọ́run dáadáa lọ́lọ́run Naomi o. Ọlọ́run dáadáa lọ́lọ́run Naomi. Ó ṣe Naomi dáadáa, ó tún hùwà dáadáa sí Naomi. Ojú ti tọ̀tá. Ọlọ́run Naomi dára. Ǹjẹ́ kò wá tán bí? Hey! Ṣé ẹ rí iṣẹ́? Ẹ jẹ́ ká máa ṣe dáadáa. Ẹ jẹ́ a máa ṣe dáadáa. Gbogbo làlà kókó fẹ̀fẹ̀. Sátánì àtàwọn ọmọ ogun ẹ̀. Ǹjẹ́ wọ́n ti mófo? Ojú wo ni Mariam fẹ́ fi máa wo Naomi sí? Níbo ni kí Naomi fojú, níbo ni kí Mariam, níbo ni kó fojú sí láti máa wo Naomi sí? Ẹ rí pé ó lágbára. Ẹ̀yin èèyàn mi, ó dàbí àlá. Wọ́n ní bí Naomi ṣe bọ́lẹ̀ nínú mọ́tò báyìí. Wọ́n ní ìdùnnú ẹ̀ ṣubú láyọ̀. Ó sun ẹkún ayọ̀. Wọ́n ní ẹkún ayọ̀ bọ́ lójú ẹ̀ lénìí. Ah! Mo máa bá yọ̀ o. Mo máa bá yọ̀, mo máa bá dúpẹ́ o. Pé irú Ọlọ́run wo leléyìí tó ń ṣe iṣẹ́ àrà, tó ń ṣiṣẹ́ ìyanu. Wọ́n ní kẹ́ wá wo Ashley. Wọ́n ní wọn ò rí bí gbójú sí. Ṣé ó yẹ kán, ṣé mọ̀ pé wọ́n ní bí ìwọ bá ṣe rere, ara kí ó yá òbí. Wọ́n ní bó ṣe rí Naomi tó wọ kíní báyìí, tó wọlé báyìí, tó wọ ààfin, tó òun àti kábíyèsí. Wọ́n ní ìṣojú kábíyèsí náà tí, ìṣojú wọn ni kábíyèsí tí ń hug Naomi àwọn méjèèjì. Wọ́n ní ṣe ni gbogbo wọn dẹ̀ ń pẹ̀yìn, wọ́n pẹ̀yìn dà, wọ́n pẹ̀yìn dà. Kí ló yẹ kán ṣe? Ṣé bó yẹ kán tẹ̀, tó bá jẹ́ pé nǹkan tí ọwọ́ wọn mọ́, bó ṣe yẹ kó rí, ṣebí gbogbo wọn ló yẹ kán bá jubilate, kán dúpẹ́, kán bá, wọ́n ní ṣe ni gbogbo wọn pẹ̀yìn dà. Eléyìí pẹ̀yìn dà, tó ń pé, ah! Ṣé rí pé iná máa jó àwọn ọ̀tá wa? Ọlọ́run máa gbé gbogbo àwọn ọ̀tá wa dè. Àwọn ọ̀tá tó sọ wípé wọn ò fẹ́ ká ní ìsinmi, ìsinmi ò máa ní jẹ́ tiwọn. Kí lọmọ lọ́mọ ṣe? Kò gé wọn jẹ. Ẹ̀yin lẹ wá fẹ́ ọkọ ọlọ́kọ. Ẹ̀yin lẹ wá bá ọmọ yẹn tẹ wá fẹ́ ọkọ ẹ̀. Ah! Ó má dẹ̀ ṣe o. Mo rò pé àsìkò ti tó.
Tí ìyanu máa ṣẹlẹ̀. Àsìkò dẹ̀ ti tó tí gbogbo wọn tó máa fọ́n dàgbé. Wọ́n fẹ́ wọ́n kọ̀, ó di dandan kan fọ́n dàgbé. Torí mi rí ìwúlò wọn. Mi ò rí ìwúlò wọn. Tí kábíyèsí ò bá tètè wá nǹkan ṣe sí báyìí, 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 báyìí. Àáà, àwọn nìkan náà tí ẹ máa lọ gẹ́gẹ́ bí kábíyèsí ṣe lérí. Òun ò tí ẹ ní, kábíyèsí ti ju gbogbo, ó ti ju gbogbo irú, ó ti ju gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn lọ. Ó kàn máa fi, ó máa fi, ìran ló máa fi wò wọ́n, ló máa fi mú, ló máa fi pa ojú, ó máa pa ojú wọn, ìran ló máa fi pa wọ́n rẹ́ kúrò ní ààfin. Ó kún ó fà. Wọ́n ní kábíyèsí ò ní pọ́n, ebi tí ilẹ̀ bá, á fún wọn lóúnjẹ, ó fún wọn lówó oúnjẹ as usual. Ṣùgbọ́n wọ́n ní nǹkan mi, nǹkan tó ti ní lójú ju olè lọ, wọ́n ló wà. Aṣọ wà. Nígbà tí kábíyèsí tí ò tí ẹ rí tí wọ́n rò, tí ò tí ẹ ṣe oúnjẹ wọn á jẹun, kó máa jẹ sórí ibi tí dé. Á fún wọn lówó, á fún wọn ní kíni, anything tó bá fẹ́, but àṣepọ̀. Mo rò pé irú ò lè wáyé mọ́. Olúwa ṣeun, mo dúpẹ́ o. A dúpẹ́, dúpẹ́, dúpẹ́ fún Naomi. A dúpẹ́ Ọlọ́run Naomi. A dúpẹ́ pé Ọlọ́run tó ń sìn, Ọlọ́run tó ń ṣe ohun àrà, Ọlọ́run tó ń ṣe ohun ìyanu. Olúwa ṣeun. Ọba mi ò gbéni níjà kẹ́rù ó bo níjà. Ògbéni, wọ́n ròyìn ayọ̀, ìdùnnú ṣubú layọ̀. Wọ́n ní ìdùnnú ṣubú layọ̀ ní ààfin lénìí. Olúwa kú iṣẹ́ o, eh. Olúwa kú iṣẹ́ o, ah. Ẹni kìí tẹ́rẹ̀, mo ti gbàgbé, mo ti, àmì ò ń ṣọmọ èké. Ètè o, Olúwa kú iṣẹ́ o. Ah, ayọ̀ mi kún, bọ́gẹṣin inú mi kò lè kọsẹ̀. How much more kábíyèsí? Olúwa ṣeun. Olúwa máa ṣeun o, Olúwa máa ṣeun o. Ah, óyè o, Olúwa máa ṣeun o. Ọ̀rọ̀ Naomi ti dayọ̀, ọ̀rọ̀ Naomi ti dayọ̀. Ah, óyè o, Olúwa máa ṣeun o. Ah, Naomi ó kú oríire o. Ẹ bá mi pín lógúnlógún, lọ́pọ̀, lọ́gbọ̀n lọ́gbọ̀n kó dé ọ̀dọ̀ Naomi. Kẹ́ bá mi dúpẹ́ lọ́wọ́ kábíyèsí pé ó kú àdúrótì. Ọlọ́run á dúró tì. Àjọṣepọ̀ òun àti Naomi kò ní bí aráyé nú. Ẹni tó dẹ̀ bínú, ẹ̀yìn ẹ̀ ló ti máa, náà ti máa, ní àjọyọ̀ máa ṣẹlẹ̀ láàárín Naomi àti kábíyèsí. Àti gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo wa pátápátá àjọyọ̀ Ọlọ́run ó máa fi ayọ̀ àti ìdùnnú kún gbogbo ẹ̀yin tẹ nínú dídùn sí Naomi. Tẹ nínú dídùn sí olóore. Bẹ́ẹ̀ ni, ayọ̀ gbogbo wa máa kún o. A ní rógun ìbànújẹ́ o. Àkóbá àdábá kò ní jẹ́ tiwa. Olúwa ṣeun. Ẹ̀yin èèyàn mi, God will bless you. Ẹ bá mi pín lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n kó dé ọ̀dọ̀ Naomi, kó dé ọ̀dọ̀ kábíyèsí. Ẹ ṣe ká congratulations fún Naomi. Ẹ ṣé ẹ̀yin èèyàn, àwọn èèyàn mi tó ṣẹlẹ̀ kẹjọ, àwọn èèyàn mi pàtàkì, àwọn èèyàn tó jẹ́ pé ọwọ́ tán fi ń subscribe, tán fi ń ṣe gbogbo ẹ̀ fún, tán fi ń like ẹ̀. Agbára Kristi. Ẹ ní fi gbọ́mọ sí lágbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ ṣé o, tẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Bye.